Èyíkéyìí ilé epo tí kò bá ta epo ẹ̀ pé, ẹ pariwo ẹ̀ síta. Lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ogúnjọ́ oṣù keje yìí ní ilé-ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Kwara ké sí àwọn aráàlú kí wọ́n máa pariwo èyíkéyìí ilé epo tí kò bá ta epo pé síta fáwọn aláṣẹ, nítorí pé lẹ́yìn tí wọ́n ti fi owó lé owó epo, wọn ò tún gbọ́dọ̀ máa rí aráàlú jẹ. Wọ́n ní tá a bá fowó ra òyì, ó yẹ kó kọ́ni lójú ni. Wọ́n wáá rọ gómìnà ìpínlẹ̀ Kwara Abdulrahman Abdulrazak kó tètè gbé àwọn ìgbìmọ̀ kan kalẹ̀ tí wọn yóò máa káàkiri ìlú láti fi páńpẹ́ òfin gbé èyíkéyìí alágbàtà epo tó bá fẹ́ máa rẹ́ àwọn aráàlú jẹ nípa yíyí lítà wọn. Aṣòfin tó ń ṣojú ẹkùn ìdìbò Kaiama Kemanji Wajibe, Honorable Abdullahi Halidu Danbaba, ló ṣe agbátẹrù àbá náà, tí Honorable Ganiu Fọlábí Salau láti ẹkùn ìdìbò Òmùpó sì kejì àbá ọ̀hún. Danbaba ní ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ gbọ́dọ̀ gbé ìgbìmọ̀ kalẹ̀ tí yóò máa rí sí àwọn alágbàtà epo tí wọ́n máa ń rẹ́ aráàlú jẹ nípa yíyí lítà wọn, tí wọn ò sì ní ta epo pé fún aráàlú. Ó fi kún un pé ní ilé epo táwọn takisí àti ọlọ́kadà ti máa ń ra epo ni òun náà ti ń ra epo báyìí, nítorí pé àwọn ni wọ́n mọ ilé epo tó dára tí kì í rẹ́ àwọn oníbàárà wọn jẹ, àti pé àwọn ilé epo kan wà tó jẹ́ pé mítà wọn yóò ti máa ṣiṣẹ́ lọ tí epo kò sì ní tí ì jáde lẹ́nu nọ́ọ̀sù. Ẹni tó bá gbé jẹ́ríkà lọ sílé epo nìkan ni yóò mọ irú àṣírí yìí, ṣùgbọ́n tó bá jẹ́ mọ́tò ni, oníbàárà kò ní fura, yóò kàn rí pé epo rẹ̀ tètè tán ni. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.